In the name of Christ, the little one you have heard, it will be a good fruit in your life.
Méjì mẹ́ta ìgbà tí ẹ gbọ́. Kó sèso ayọ̀ nínú ayé. Ìwọ bàbá, ìwọ ọmọ, ìwọ ènìyàn.
You father, you son, You human being, come closer to God.
Súnmọ́ Ọlọ́run. Tó bá súnmọ́ Ọlọ́run.
If you are not closer to God, when Jesus comes, you know that
Tí Jésù bá dé báyìí, o mọ̀ pé tó bá gbé Jésù máa dé, ìjọ tí kú bá dé báyìí là ń sọ.
When we are talking about the day of death, we are not sure of tomorrow.
Èmi àti ẹ ò sure fún ọ̀la. Kí ló ń gara fún?
Why are you bragging?
Ìwọ erùpẹ̀ lásán.
You just ordinary dust.
Èmi náà erùpẹ̀ lásán.
Me and the dust.
Fàyè ẹ̀ fún Jésù.
Give your life to Christ.
Ìwọ tó fẹ́ fàyè ẹ̀ fún Jésù lẹ́nu.
You that want to give your life to Christ today,
Gbé ìgbéraga sílẹ̀.
Leave proudness.
Ṣùgbọ́n kò sí àyè.
There's no time.
Hallelujah.
Hallelujah.
Mo tún sọ.
I said it.
Ìwọ tó fẹ́ fàyè ẹ̀ fún Jésù.
You that want to give your life to Christ, I want you to come outside now.
Mo fẹ́ kó jáde báyìí. Ẹjọ́ kọjá. Ìjẹ́ ló fàyè fún Jésù ẹjọ́ kọjá.
If you want to give your life to Christ, let them come here.
Bó fàyè fún Jésù.
If you want
Ọ̀tá fi mí sí òtútù. Bàbá mọ́lẹ̀ fún ilé ọdún mẹ́fà wá kókó tó dé. Bàbá máa ò fẹ́ níwá fún wa. Ọmọ púpọ̀. Olúwa sọ àrà ó sì tún bá ara ilé mi wọ́n wà nínú. Ọ̀tá fi mí sí òtútù. Bàbá mọ́lẹ̀ fún ilé ọdún mẹ́fà wá kókó tó dé. Bàbá máa ò fẹ́ níwá fún wa. Ọmọ púpọ̀. Olúwa sọ àrà ó sì tún bá ara ilé mi wọ́n wà nínú.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.